Ṣe é gbọ́dọ̀ kú o, àtùpà láì ṣe é gbọ́dọ̀ kú o. Bámidélé tẹ̀rí yẹn o, é gbọ́dọ̀ kú rárá o. Àtùpà láì ṣe é gbọ́dọ̀ kú o. Àgbẹ̀mọdé onílé àárọ̀ o, àlùkò mọ́délẹ̀ yóò nílẹ̀ oṣù. Lékèlékè mo gbára dé, mo ní ẹ̀yà wa kẹfún inú agogo ní kúnrọ̀ tiẹ̀ ní kólákólá. Dùgbẹ̀dùgbẹ̀ làdánrọ̀ tiẹ̀ lókè. Ìbà ọlọ́dẹ òní o, ìbà kọ́dá ayé tó dá tiẹ̀ lórí ewé. Mo ti ṣe bàṣẹ̀dá tó dá tiẹ̀ lórí àjà. Mo rí bà títí mo rí bá ẹ̀yìn ajúnilọ àbẹ̀ bí mo ti ṣe bàgbàgbà. Ìbà lèmi ò fọjá òníjú, ìbà fọlájà bí òní o. Bá mi Bámidélé Austin ọmọ òṣùwọ̀n tí ń ṣọjọ́ bíi tèmi lọ́wọ́lọ́wọ́. Mo ní bẹ́ẹ̀ tí ẹ bá ń já o má mi kàn mọ́ ní pẹ̀rí bàbá. Happy birthday to you o. Bá mi, o ti jí sáyé lónìí. Happy birthday to you o. Ire lónìí orí rẹ̀ àfiré ni. Èbó rí gbà lára ọ́fíìsì lẹ̀ lára. Orí gba jèrò ó gbé sílẹ̀ jèrò. Orí ló gbé lékèlékè tó fi filẹ̀ ẹ̀ sílẹ̀ kẹfun. Orí gbé ọ títí mo lọ sọ ọ́ dẹni yìí láwùjọ. Torí bá a bá ní káwí, mélòó mélòó ló lè ròyìn nínú ohun tójú ti rí nínú ayé. Ọ̀pọ̀ òjò ebi ló ti rọ̀ sílẹ̀ tilẹ̀ ti fi mú. Bá mi Bámidélé o, ẹgbẹ́ rẹ lówó láyé ó ti bá wọn ni. Bí wọ́n ń lọkọ̀ ó ti bá wọn lọkọ̀. Olówó bẹ́ẹ̀ ló pẹ́ lómi ìdálẹ́ ọlọ́run wà níjà yóò dojúrú mọ́ ọ lọ́wọ́. Olówó orí àmọ́ pé mo ní sọ́ńbẹ́ lálàáfíà ara kọ́ ni obìnrin ní í ṣe. Torí behind a successful man, ó di dandan kárí strong woman tó dilé mú. Bá mi Bámidélé o, ó ti ṣọdún èyí náà o. Mo ló tún ṣẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ni ẹni bá ní ọmọ bọ̀ ló wá ní débánlé. Òjòjò wá ní ṣòwò kówó mọ́lẹ̀ náà jà kókókó lára ọ̀tá lé. Bàbá Gerard, bàbá Maria ni okun ké sí lọ́wọ́. Bàbá eléjìrẹ́ ara aṣokùn. Ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Yíndínyíndín lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ṣe bẹ́dùn ló ní nǹkan rẹ̀ gbó ni mo bẹ́dùn dégbó. Ẹ̀dùn ní nǹkan rọ̀dàn mo bẹ́dùn ọ̀hún rọ̀dàn. Ẹ̀dùn ní nǹkan rẹ̀ jìrẹ́ ni mo bá padà lẹ́yìn ẹ̀dùn. Àwọn lè jìrẹ́ ara aṣokùn. Ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọmọ ọ̀tọ̀ tí ń ṣeré nílẹ̀ẹ́lẹ̀. Ṣòro-ṣònú kì í bá wọn bẹ́ẹ̀ jìrẹ́ rárá o, nínú rẹ̀ ní kú bẹ́dùn. Ó wá ní ṣọdún ìbànújẹ́. Mo lọ́dún owó, ọdún ayọ̀ lọ́mọ ṣe. Torí dẹ́ta níṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlú yín gbónílé ó gbà àlejò pátápátá. Ìwọ lọmọ àlẹ́pọ̀ nílé bí ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n á ti ṣòwò síkí bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́. Torí owó kúnlẹ̀ yín owó yàgò. Bá mi Bámidélé o, mo lẹ́mi ó gbowó dọ́là lọ́wọ́ rẹ̀ nítorí bá a bá porí akọni a sì fi dá lálẹ́ gàràgà. Ẹni rí ọ nílẹ̀ yìí tó pòun òré yàn, olúwa rẹ̀ ò ní rí nǹkan kan mi. Àbẹ̀bí ló sọ bẹ́ẹ̀, ó tọ́ ni ó dá ń lójú. Àkúrẹ́ ṣá ni bí agbé bí ọ síta agbé bí ọlọ́mọ. Torí bí a bá bí ní sí mo nílé ẹni ni. Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn, ọmọ àjàbí ara ni wọ́n, ọmọ àjàbí àkúrà. Mo ní àlà alẹ́ ni àbí àlà oko ni àlà ṣeré rẹ̀ gbilẹ̀ láwẹ̀. Mo kì í lọ lọ́nà ọbẹ̀ ń mo dá a lé. Mo ní kórí jẹ́ kó o gbó bí olúgbógbó ti gbó. Bá mi Bámidélé o, kórí gbé kó o gbó bí olúgbògbò ti gbò. Kó o gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n fọmọ owó ṣóńdè ọrùn owó yá títí owó dókínní. Kò wá sí bó o ṣe lè pẹ́ láyé tó o. Mo lò ní báwọn ọmọ sàré ọmọ. Àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́. Ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ ò ní gbọ́dọ̀ kó yàgàn ọmọ yòyò nílé aládì. Ọ̀yá ṣetán, ọ̀yá wọlé ó wọlé nílé rà. Ọjọ́ rẹ̀ bí ànánú òòrùn ti rẹ̀ bí àtiwọ̀. Fọláṣadé Àbẹ̀bí,